Jésù, ọkàn mi balẹ̀. Hallelujah, ọba mi dé. Hallelujah, ọba mi dé. Ìdè mi ti já, ayọ̀ mi kún. Mo ti ní Jésù, ọkàn mi dẹ̀ balẹ̀ pẹ̀sẹ̀. Hallelujah, ọba mi dé. Hallelujah, oh, hallelujah. Ọba mi dé. Ìdè mi já, ayọ̀ mi kún. Mo ní Jésù, ọkàn mi balẹ̀. Hallelujah, ọba mi dé. First of all, I want to acknowledge the King of Kings, the Lord of Lords, the I Am that I Am. Ọlọ́run àgbáyé, mímọ́ mímọ́ nínú ọlá ńlá o. Ọlọ́run ọba tó tóbi lọ́ba, ọba tí ń jẹ mímọ́, ọba tí ń mu mímọ́, ọba tí ń fi mímọ́ bora bí aṣọ. Kábíyèsí ẹlẹ́rù nìyí, ògbémọ níjà kẹrù ó bo níjà. Oníjà ó pariwo, "Á bàbá wọn ò rán tó yìí." Bàbá àgbà, arúgbó ọjọ́, arúgbó láí, arúgbó kánrin kése. Báwo ni ti bàbá mi ṣe jẹ́ àdẹ̀ ṣọwọ́ láyé àdẹ̀ lọ jẹ kà lọ́run? Ẹlẹ́rù nìyí, ẹlẹ́rù nìyí. Ọba tó ní gbogbo àwọn ọ̀run pàápàá ò mọ́ níwájú òun. Á ń lè tà sí àwa tí a fi ẹ̀ṣẹ̀ tí a ń mu ẹ̀ṣẹ̀ bí ẹni mu gbá omi. Kábíyèsí o, kábíyèsí o, ajáde máma tán nílé, asòro ta láyà bí òkè, ta ní jọmọ akúwárápá níwájú ọba mi apáyányán o. Gbẹ́dẹ̀gbẹ́yọ̀ ọba tí ń ṣẹ́gbẹ́gbẹ̀rún èdè lẹ́ẹ̀kan ṣoṣo. Kábíyèsí o, Ọlọ́run tó jọba lórí gbogbo ayé pátápátá. Ọba tó jòkó lórí òbírí ayé tó pàṣẹ fún gbogbo ènìyàn. Ọlọ́run tó jòkó lórí òbírí ayé tó fayé ṣe àpótí ìtìsẹ̀. Bàbá àwọn aláìní bàbá, olùgbèjà ọkọ̀ opó, ẹ̀rí ìkẹ́ ìkẹ́, ẹrù ìpẹ̀kun fóníṣẹ́ ibi, ayọ̀ ìgbẹ̀yìn fún àwọn oníṣẹ́ rere. Ọ̀pá tírín kanlẹ̀ ó kọrun, mìnìmìnì òjò tí ń dára ó jẹ́ èèyàn. Kábíyèsí o, ẹlẹ́rù nìyí. Mímọ́, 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 s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, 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 s'Olódùmarè, ojú ẹlẹ́ṣẹ̀ kò lè rí ògo rẹ̀. Mímọ́, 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 àwọn ọ̀run tẹ́ níwájú Elédùmarè, ọba tó tó bọ̀ bí orí òòrùn. Ó ní tOlúwa nílẹ̀, ayé àtẹ̀kùn inú rẹ̀. Ó fi ìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó gbé e kalẹ̀ lórí ìṣàn omi. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ, tàbí ta ló máa dúró níbi mímọ́ ẹ̀? Ẹni tó ní àwa mímọ́, ẹni tó ní àyà funfun ni, ẹni tí ò gbọ́kàn rẹ̀ sókè sí asán tí ò sì búra ẹ̀tàn. Òun ló máa rí ìbùkún gbà lọ́wọ́ Olúwa àti òdodo lọ́wọ́ Ọlọ́run Jákọ́bù. Ẹ jẹ́ jọ pariwo pé àwa ni rántí ṣọpẹ́.
Níwájú Olúwa wa. Orí sókè.
Orí sókè.
Ọ̀run gbàdúrà wa. Wá
Ilé yìí sọ̀kalẹ̀ pẹ́ lágbára rẹ̀ wá ẹ̀mí mímọ́ wá.
Wá bí àdàbà
Náà parẹ́ apá ìfẹ́ mímọ́
jẹ́ kí
ọkàn bàjẹ́ ọ̀rẹ́ forúkọ Olúwa.
Ẹ̀mí ọ̀run wá gbọ́ àdúrà wa.
Ọ̀run gbàdúrà wa, wá gbé ilé yìí sọ̀kalẹ̀ pẹ́ lágbára rẹ̀ wá ẹ̀mí mímọ́ wá.
Ọba tó jókòó lórí obìnrin ayé tó fayé. Àpótí tìṣẹ́ ní ọba tẹ́lẹ̀sìn lójoojúmọ́ ọba láíláí. Ẹni tó máa kú wárápá níwájú ọba mi apáyányán o. Obìnrin tí ò lè tí láíláí ọba mi tí ń pọjọ́ ikú dà. Ẹlẹ́rù ni o, àtọ́ba mi orí o. Ẹlẹ́rù ni o, àtọ́ba mi orí o. Àtọ́bàjáyé má jayà lólò. Àtọ́bàjáyé má jayà lólò. Àtọ́bàjáyé má jayà lólò. Ẹ̀yin la fẹ́ rí Ọlọ́run Orímọládé. Màá lórí òkè Jọ́dánì. Orímọládé Àjàgímọ̀ káàdì. Elédùmarè tó tó bọ̀ bí orí ọba. Tí ń jẹ mímọ́ ọba, tí ń mu mímọ́ ọba, tí ń fi mímọ́ bora, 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 tí ń fi mímọ́ bora bí aṣọ. Ẹ̀mí
Ọ̀run gbàdúrà wa
sáyé
yìí ilé rẹ̀ sọ̀kalẹ̀ pẹ́
Ìdààmú alikawa.
I said,
Ikú alẹ́ tí ni wọ́n mọ tẹ̀kú aláyọ̀.
Dìde fún
Alẹ́ mìírí tẹ́kú aléwìyà.
Sábìjúná àná àràbọ̀bí ọkùn.
Síbẹ̀
Jíbùnà tàbára dẹ̀ wà lébèrè jẹ́.
Dìde, dìde, dìde ìràwọ̀ o.
Dìde
Dìde má ṣe wá mọ́ o. Òkun bolẹ̀ síbẹ̀, ó bolẹ̀ gidigidi.
Òkun bolẹ̀ síbẹ̀.
Ní ilẹ̀ kèfèrí o. Dìde, dìde, dìde ìràwọ̀ o.
Dìde
Dídé má ṣe wọ̀ má ṣe wọ̀.
Dìde má ṣe wọ́n mọ́.
Kọ́mọ̀nù sábọ̀nù.
Ọba ògo.
Hey.
Tó dá wa sí di òní. Títí parun kò bá
Ọlọ́run ayérayé.
Ní Olúwa,
Yìn Olúwa, yìn Olúwa, yìn Olúwa.
ní
Yóò sọ́kọ̀tà ẹ̀kọ́ sọ̀tọ̀. Kérúbù Alábàbíjúnú.
Ìgbàlà lójú.
Ọlọ́run Orímọládé.
Ìgbàlà lójú.
Àràbù aláàtìrí ìwé ọmọ sẹ̀yìn aláwùn.
Lè sọ ohun tó wọ́n. Èmi mọ̀ pé tí gbàlà lójú.
Sílẹ̀kùn.
Gbàlà lójú.
Àwa gbàgbọ́ pé tí ìgbàlà lójú ní gbogbo ayé.
Gbàlà lójú.
Ẹ̀rí yìí wá, ẹ̀rí yìí wá rèé Ọlọ́run ayérayé.
Lè sọ ohun tó wọ́n. Èmi mọ̀ pé tí gbàlà lójú.
Ṣílẹ̀kùn fún wa o, Olúwa.
Ṣílẹ̀kùn fún wa o.
Ayérayé nínú ayérayé o, ẹnì kìíní nínú iná lérú àtọ́bàjáyé má jayà lóló, má jayà lóló. Ṣílẹ̀kùn fún wa o, Olúwa.
Ṣílẹ̀kùn fún wa o.
Torí wípé
Ìwọ ló ní wá, ìwọ ló ní wá.
ayérayé o.
Ìwọ ló ní wá. Má ṣe tá wa nù.
Means we don't just want God alone, but the fullness of His glory, the fullness of His light, the whole of God Himself in us. Oh, ìmọ́lẹ̀ ojú rẹ̀ fún ẹ̀kún rẹ̀ Ọlọ́run. Ó dáná pariwo, mímọ́ l'Olúwa o. Mímọ́. Áńgẹ́lì wọ́n mí ké o. Mímọ́. Àwọn ọ̀run wọ́n mí ké o. Mímọ́. Ẹgbàágbèje ìràwọ̀. Mímọ́. Àgbààgbà 24. Mímọ́. Ayé o. Mímọ́. Àtòkè àtilẹ̀. Mímọ́. Ṣé ni wọ́n ké tọ̀tọ̀? Mímọ́. Ta ni yóò gorí òkè Olúwa lọ? Tàbí ta ni yóò dúró níbẹ̀ o? Ẹni tó ní ọwọ́ mímọ́. Àti àyà funfun. Mímọ́. Mímọ́ lọ́lúwa. Mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́ funfun nẹ́nẹ́ ni. Mímọ́. Mímọ́ l'Olúwa. Mímọ́. Mímọ́, mímọ́. Mímọ́, mímọ́, mímọ́. Mímọ́. Mímọ́ funfun nẹ́nẹ́ ni. Mímọ́. Ọlọ́run tó ga lága jù, ẹ̀yin náà wá gbéga. Ọlọ́run tí ò lákàwé o, ẹ̀yin la wá gbéga. Ọlọ́run tí ò ní kejì, ẹ̀yin la wá gbéga. Ọlọ́run ayérayé tí ò dẹ̀ ní ráìfà rárá o.
Ẹ̀yin la wá gbéga.
Ọlọ́run tó pọ̀ lápọ̀jù.
Ẹ̀yin la wá gbéga.
Hey! Ọlọ́run tó pọ̀ lápọ̀jù.
Ẹ̀yin la wá gbéga.
Ọlọ́run tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀, tó pọ̀ tó kọjá sísọ. Ọba tó pọ̀ tó kọjá rírí. Ọba tó ga tó kọjá gíga gíga. Ọba tó ga tó kọjá fíofío. Ọba tó kù gbọ̀rọ̀ náírà o. Ọlọ́run jọ̀rọ̀jọ̀rọ̀, ọba fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ o. Àkọ́dá yóò bá ṣẹ̀dá ìwà. Àkọ́bí nínú àwọn òkú o. Ẹlẹ́rù ni ó. Ọlọ́run tó ga kọjá fíofío. Ẹlẹ́rù ni ó. Tó bá bí orí o. Bí orí o. Bí orí o. Alákùnrin àmọ̀ jìrì tó bá mọ̀. Ewu Aládé àlàáfíà, àràbàkú alákìímọ̀, àrákùnrin àmọ̀ tìrìsà, sábàbí àlẹ́wù,
Ẹ̀yin làwa gbéga.
Sábà.
àlẹ́wù sábà túlẹ̀ ìlànà tìrúdà, àbọ̀wọ̀ aláti kó àlẹ́
Àtúbọ̀rọ̀ sábà.
Ẹ̀yin làwa gbéga.
sàmọ̀ tìrìsà, àdàrà kábí kúyà mọ̀ tìrí àlẹ́ mọ̀ tìrìsà mọ̀.
Àkókò bára jìnnà sá.
Wá kọ́kọ́ bí àlẹ́ mọ̀ tó àlẹ́ tìrí ọ̀sẹ̀ mọ̀ sáàlì mọ̀.
Ẹ̀yin làwa gbéga.
Ìrìn àbá alẹ́ wà wù mọ̀, àwa wà náà tìrí àjẹ́ wà mọ̀.
Ìlàsà àràdẹ̀ kókò àràbà bí àlejò.
Àràbà túlí làwù kẹrẹ ọmọ ti kú àlè mọ̀.
Ẹ̀yin làwa gbéga.
Àràdà kútùbà dẹ̀nàwù àràdẹ̀ kókó kú àlejò rẹ̀.
Náwọ̀ ìyàwó náà tún yà mọ̀ tìrí dẹ́mọ̀ rí.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin ṣá làwọn gbé ga bàbá o.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin tí ẹ tẹ̀dó sórí òkè tẹ kò lè yẹ̀ láéláé, Ọlọ́run ayérayé.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin tí mọ̀lẹ́ yín, táṣọ ìtẹ́bìlì yín kú tẹ́ḿpìlì tó ń dán láéláé.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin táwọn áńgẹ́lì yíká sọ́kọ̀ mímá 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 yé.
Ọ̀sáwùkàrí kaná jírí àsámọ́ tìrí àlẹ́ bìrì nọ̀zà.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin táwọn àgbààgbà 24 wọn ò sinmi lọ́sàn-án àti lóru. Wọ́n sá pé
Kwale uzaha.
Ẹ̀yin làwa gbéga.
ẹ̀yin tẹ́ jókòó lórí àwọn kérúbù àti àwọn séráfù.
Àtọ́ àlẹ́ kàrọ̀ wá mọ́ tìrí nọ̀zà ló tàbí àlẹ́.
Ẹ̀yin làwa gbéga.
Ẹ̀yin táwọn kérúbù ń tẹ́ ìtẹ́, táwọn séráfù ń tẹ́ ìtẹ́.
Wọ́n yìn bàbá mi o.
Ẹ̀yin làwa gbéga.
Ọ̀rọ̀ bọ̀ mọ́ tá bìjìnú àràdẹ̀ kó sàbánà wùsà.
Kàtí inú àná tí kí wá mọ́ zahali lámọ̀.
Ẹ̀yin làwa gbéga.
Ọ̀sọ́bọ̀nà àràdẹ̀ kókókù àràdẹ̀ bí àlejò ìbọn náà sá àràdẹ̀ kò.
Ẹ̀yin làwa gbéga.
Bídùnà bọ̀nà àlewùjà nàzàrà.
Nínú ọmọ wa, kàlékù yá mọ́ dùn.
Ẹ̀yin làwa gbéga.
Ọ̀rọ̀ dọ̀bọ̀nà sà bíjìnù.
Ọ̀rọ̀ zẹ̀bi alẹ́ kẹ̀kọ́ àràkàmọ̀.
Ọ̀tọ̀kù àdánà mìínú tààrà dẹjọ́ sà.
Ẹ o.
Ẹ̀yin làwa gbéga.
Ọlọ́run Mósè orímọ̀ládé àyàfi ìdúnáwó kádùnà sá.
Yóò
Ẹ̀yin làwa gbéga.
Ọlọ́run fún ṣẹkọrọ̀dé bí a ti nàzà àràdà kúsà.
Láti ìbúná tàhálì káwa.
Ẹ̀yin làwa gbéga.
Bàdínàzà jìdìnnà àràdà kwàdánàzà.
Ẹ̀yin làwa gbéga.
Arakoko kwale jibana sara dùnàdù bana.
Ẹ̀yin làwa gbéga.
Ológo ṣáájú ológo. Ìwọ táwọn ọ̀run sọ̀rọ̀ ògo rẹ̀.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó sọpọ̀ àlè àná tó sọ́dọ̀mọ kan, ìwọ làwọn gbéga.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó wá Ágáyì rí nígbà tó rò pé wò lẹ́nì kankan.
Rákàmọ́ ti kwale nínú sàhámọ̀ tí alẹ́ ń sàrímọ́.
Yéé!
Ẹ̀yin làwa gbéga.
Ọlọ́run tí ò ní kejì.
Ẹ̀yin làwa gbéga.
Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé o.
Ẹ̀yin làwa gbéga.
Àwọn ọ̀run sọ̀rọ̀ ògo Ọlọ́run, òfurufú fi iṣẹ́ ọwọ́ rẹ̀ hàn. Olórí ayé ò bá bá o.
Ẹ̀yin làwa gbéga.
Ọjọ́ dé ọjọ́ fọhùn, òru dé òru fìmọ́ rẹ̀ hàn olórí ayé o.
Ọjọ́ dé ọjọ́ fún òru dé ọ̀sán kó.
Ẹ̀yin làwa gbéga.
Ọ̀sáwù kan àbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn.
Ológo mẹ́ta ṣáájú ológo mẹ́ta. Ẹ̀yin làwa gbéga àràdò kó nà.
Bàbá ni bàbá máa jẹ́ o.
Ẹ̀yin làwa gbéga.
Ìró wọn là á dọ́gbọ́n ayé kan, ayé kan, ọ̀rọ̀ wọn dé òpin ayé.
Ẹ̀yin làwa gbéga.
Kò sóhun kan tàbí èdè kan níbi tí a kò gbọ́ ìró wọn. Ìkú àníwùsàrí nọ́sà àìkú àbámọ̀sà.
Ọlọ́run ìwọ làwa rí, ìwọ la fẹ́ bá.
Ojú yíká àti nínú.
Ẹ̀yin nìkan
Wọn ò sì sinmi ní ọ̀sán àti ní òru. Wọ́n ń pè mímọ́, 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 Olúwa, Ọlọ́run,
lágbègbè. Ọlọ́run.
ọba tí ó ti wà, ọba tí ó ń bẹ, ọba tí ó sì ń bọ̀. Lùsàdì Búlára.
Ìsáàdù Allah.
Yakamati àjálẹ̀ òtàmọ̀.
Ìsáàdù
Rabitu alákìrí ìwọ ọ̀sẹ̀ mọ́ ríta àlàlẹ́ káwá o.
Ẹ̀yin nìkan náà ni.
Ọlọ́run tó ga lága jù.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó ń gbó orí ọ̀run ṣògo tó tún ń gbáyé ṣiṣẹ́ ìyá.
Ẹ o.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ táwọn lè bí pé ó ṣe pa.
Ta ń tó bẹ́ẹ̀ níwájú bàbá mi ọba pányányán.
Ẹ̀yin làwa gbéga.
Bójú ṣe wà nínú ènìyàn.
Ẹ ń wà wá
Tó dẹ̀ tún bímọ láyọ̀ àti àlàáfíà.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó mú tálákà láti inú gọ́tà tó fà á jáde tó sọ
Ó fi sórí oyè.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó mú ẹni tó ń rákòrè olórí ilẹ̀ tó fi jọba lórí àwọn tó ní.
Bàbá olórí
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tí mọ̀lẹ́ rẹ kò lè kú láyà.
Àràbàtú àràbàtú alákìrí mọ̀ pẹ̀lú àìlẹ́yọ̀.
Ẹ̀yin làwa gbéga.
Ológo mẹ́ta láyé olùbùkún. Ológo mẹ́ta láyé olùbùkún. Ológo mẹ́ta láyé.
Ẹ̀yin làwa gbéga.
Mímọ́ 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 lórúkọ tí.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó wá Dáníẹ́lì láàrin ọ̀pọ̀lọpọ̀ ènìyàn.
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó fún Ẹ́sítérì ẹni tí ò ní ìyá àti bàbá tó sọ́dọ̀ bá.
Ẹ̀yin làwa gbéga.
Ó ní Jákọ́bù ni mo fẹ́, Ísọ̀ lèmi kórìíra.
Kò dẹ̀ sẹ́ni tó tó bí léèrè.
Ah!
Ẹ̀yin làwa gbéga.
Ìwọ tó sọ láńlọ́ọ̀dù tó sọ di tẹ́nàtì tó wá gbé tẹ́nàtì sókè.
Ẹ̀yin làwa gbéga.
Ọba tó lágbára lọ́wọ́ alágbára tí bàbára nínú lára ní bàbá mi o.
Ẹ̀yin làwa gbéga.
Ó bá wù bàbá mi, amọ́mọye kúrò lórí ìtẹ́, á dẹ̀ fàrè lásán lásán jọba.
Ẹ̀yin làwa gbéga.
Orí ẹ̀ la ṣe wá, la ṣe ń yìn ọ́, la ṣe ń kì ọ́, a ṣá ń sá, à ń sá, à ń sá, à ń sá bí ológun ẹrú o.
Ẹ̀yin làwa gbéga.
Wọ́n pè bàbá mi bí ológun ẹrú máa pè é bí oníwọ̀fọ̀ ọ̀nà. Wọ́n pè é.
Ẹ̀yin làwa gbéga.
Wọ́n pè é, wọ́n pè é, wọ́n pè é, wọ́n kì í.
Ẹ̀yin làwa gbéga.
Wọ́n pè é, wọ́n kì í. Wọ́n pè é, wọ́n kì í. Wọ́n pè é, wọ́n kì í.
Ẹ̀yin làwa gbéga.
Alátẹ òkú, alátẹ ìmọ̀lẹ̀ bàbá mi.
Ẹ̀yin làwa gbéga.
Ológo dídán, ológo dídán, ẹ̀yin làwa
Gbéga.
Ológo àìkú, ológo tó ń tàn yínrín tó ń dán yínrín.
Wọ́n tún ti wọ́n.
Ẹ̀yin làwa gbéga.
Ológo tí ò lè kú, ológo tí ò lè ṣá láíláí o, ológo tí ò lè dọwọ́ bolẹ̀.
Ẹ̀yin làwa gbéga.
Alápá kábíkábí.
Orímọ yóò mọ dákẹ́ dákẹ́.
Ẹ̀yin làwa gbéga.
Ògbéni níjà, ẹ̀rù ó tún máa bẹni tó níjà pé bàbá mi mi ò rán ọtọ́ yìí.
Ẹ̀yin làwa gbéga.
Àti kan lùkọ́ pa, a ò kan wò kan yè.
Ẹ̀yin làwa gbéga.
Olùfúnni níyè, olùfúnni lágbára, bàbá mi ò.
Ẹ̀yin làwa gbéga.
Ọlọ́run gbogbo Tó pé
Kalebiri na takubindalia kawubitalia takwa lebiri da hakaida ha. Ah, ai kawubi na ha. Kawuda lebiri na ha. Ah.
Àṣẹrẹ. Ah.
Gbọ́ tèmi,
Bàbá mi ọ̀run o.
gbọ́ tèmi,
Jésù.
Gbọ́ tèmi, ọba àwímáyẹ̀wò.
Asọ̀rọ̀ máa tà sẹ́.
Gbọ́ tèmi,
Oníbọ̀rẹ̀.
Gbọ́ tèmi,
Abiyamọ bọ̀dá gbọ̀rọ̀.
Ah, gbọ́ tèmi, ọba àwímáyẹ̀wò.
Lẹ́fọ̀n.
Ọba ológo jùlọ. Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀.
Ẹ̀wọ́lẹ̀ fọ́ba tó ní ògo tó tàn jù.
Olè ọba ológo jùlọ.
Ológo jùlọ. Ológo àti márùn.
Ẹ kọrin ipá àti ìfẹ́ rẹ̀. Aláàbò wàníyà. Aláàbò
Aláàbò wa ni.
wàníyà. Tẹ́ni ìgbàanì.
Ó ń gbénú ògo ògo tó wọnú ògo ọlá tó wọnú ọlá.
Ògbénu ògo ẹlẹ́rù nìyí.
Mímọ́ nìyàn.
Mímọ́ ni ọ́, mímọ́. Mímọ́ ni ọ́, mímọ́ ni ọ́, mímọ́.
Mímọ́ mímọ́.
Ah. Lójú.
Ààrẹ. Ọba mímọ́,
Ọlọ́run mímọ́ o. Ọba tí ń jẹ́ mímọ́.
mo wólẹ̀ fún ọba tó tó
Mo wólẹ̀. Mo wólẹ̀.
Ah.
lẹ́yìn rẹ̀
Lẹ́yìn rẹ kò sí ẹlòmíì.
Kò sí o.
Ẹni tó wà kú wárápá níwájú ọba mi apáyán
Ìwọ nìkan ní ọba
Ìwọ nìkan náà ni. Kò sẹ́lòmíràn lẹ́yìn
Can we repeat the song? Lẹ́ni
rẹ̀.
Lẹ́yìn rẹ o.
Jésù.
Kò sí o.
Kò sí rárá. Kò sí rárá.
Ìwọ nìkan
Ìwọ nìkan.
ní ọba.
Ṣoṣo ṣoṣo ọba.
Ẹlẹ́dàá.
Gbogbo ayé ní àṣẹ rẹ̀ ni.
Olúmọ̀yọ̀ wá, àwa péjọ lónìí.
Àwa péjọ lónìí.
Àbá wọn máa sọ pé ẹ tọ́ epo sí.
Láti orúkọ rẹ̀.
Mi mọ́ tàwọn tó ń wò wá o.
A dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Bàbá olóore. Jẹ́ ìbùkún rẹ̀ ọ̀run bá lè gbogbo wa.
Bí a torí nínú ọ̀sẹ̀ tá a wà ló ṣe ń wá. Bí a torí nínú ọ̀sẹ̀ tá a wà yìí. Bí a torí ó jẹ́ ọ̀sẹ̀ Michael.
Ọlọ́run Michael.
Bí a torí ẹ̀ ló ṣe wá.
Olùṣègùn
Yáàbọ̀ náà kò bọ́nà sọ.
yára sọ̀kalẹ̀ wá.
Lónìí ní ṣẹ́gun rẹ̀.
Àtọ́jọ́ mímọ́ kalẹ̀. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lulí.
Luli, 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 luli.
Àwọn ẹyẹ wọn ké lulí.
Luli oore ọ̀fẹ́ ìgbà àkọ́kọ́.
Lulí oore ọ̀fẹ́. Ìràwọ̀ méje ló yọ ní òkè ọ̀run. Àwọn ẹyẹ wọn ké lulí.
Ẹ dìde.
Ọmọ ogun gbàlà.
Àsábà náà
Orúkọ Jésù ga.
Jẹ̀nà káàbùnà sábù.
Ọjọ́ látàrí lónìí tí Michael Balógun
Aládé
Michael mímọ́ Balógun. Michael mímọ́ Balógun. Ṣamọ̀nà ẹjọ́ wa dópin bá wa ṣẹ́gun Lúsífà.
Mo tún fẹ́ fàdí ẹ̀kọ́ mẹ́. Òṣùbà Ọlọ́run ìjáyà.
Gbanigbani Ọlọ́run àsáyà, ẹni tó lẹ́mí mi bòde. Òṣùbà Ọlọ́run ìjáyà, gbanigbani Ọlọ́run àsáyà, ẹni tó lẹ́mí mi bòde.
Ah, ìbẹ̀rù kò sí fún mi. Àyà fún mi yọ.
Aládé wúrà, Ọlọ́run tó ga jù, olódodo. Ta ló tó ọ? Ta ló jù ọ lọ? Bá mi. Ẹni tó mọ̀ wá, ọba tó mọ̀ wá, tó mọ̀ ohun gbogbo.
Òṣùbà Ọlọ́run ìjáyà.
Òṣùbà Ọlọ́run ìjáyà.
Gbanigbani Ọlọ́run Àìsáyà.
Ẹni tó lẹ́mí mi bòde.
Olórí ayé o, akọ̀ má sì ká lẹ́yìn. Àtọ́dójúlé o, ọ̀rọ̀ gbọdọ̀ kan. Àṣírí ayé òun ọ̀run. Àdìmúlà o, ọba tó gbára lé o, kábíyèsí o. Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí.
Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Ògbémọ níjà kẹrù ó bo níjà.
Kábíyèsí.
Ènìyàn wẹ̀sọ̀wẹ̀sọ̀ tí ò ṣeé fọwọ́ wàdùwàdù mú. Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí Ọlọ́run.
Kábíyèsí.
Júbà Ọlọ́run
Ọba onífẹ́ jùlọ.
Yes.
Olùborí ajábọ̀rí ọba ọ̀run wáyé.
Ìjìnlẹ̀.
Ah! Ìjì àì káìdá alẹ́fìrí dákọ̀ alẹ́bìrì náà. Wọ́n lè ka ìdá wọ́n ti náà kà wọ́n alẹ́fìrí náà. Ká lè kà. Wọ́n lè dà ní àkàwọ́ mi tálí nìna.
Ìjìnlẹ̀. Ìjìnlẹ̀ o. Lọ́rọ̀ náà.
Ah.
Àwa máa rí títí ní.
Ọba tó ní mí, tó dá mi, tó mọ̀
Tó mọ̀ mí o.
I think this is where we are going to end it.
Ọba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o.
Kelly Sachs, ọba tó ní mí,
Tó dá mi, tó mọ̀ mí o.
Ah.
Ọba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o.
Ayé mi ń bọlá fún ọ.
Jésù.
Ẹ̀mí èmi Olúmáyọ̀wá olóhùn yọ̀, ó fògo fún ọ.
Jésù.
Ayé mi bọlá fún ọ.
Jésù.
Ẹ̀mí mi.
Ẹ̀mí mi fògo fún ọ. Jésù.
Ẹ ò, ọba tó ní mí,
Tó dá mi, tó mọ̀ mí o.
Òpè ní Ṣọlá.
Ọba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o.
Ìwọ ló pé ní tí ń pè ní Ṣọlá, òpè ní máma ń pè ní
Ọba tó
Tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o.
Àlàyé mi.
Ọba tó ní mí, tó dá mi, tó mọ̀ mí o.
Olúwayọ̀ wa máa gbọ́, ó ní wá.
Ẹ̀mí mímọ́ wá.
Wá ẹ̀mí mímọ́ wá o.
Wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí
Ó wá tẹ̀lé ẹ̀kú arákàkú adéhùn bàbá bí àwọn tí wọ́n lélẹ́kùn yẹ mọ́tò ọ̀lọ́wọ̀mọ̀.
Wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá.
Elita bánà tó jìnnà.
Ẹ̀mí
Má kọjá mọ̀ wọ́n.
mímọ́ wá.
Àràmọ́bìnrin dùnú sọ̀rọ̀. Àràdà kọ́bà. Àràdà bí àlejò bánà sà. Àràdà kọ́tọ̀ ọ̀kọ̀ọ̀kọ̀ àlejò bánà sà bí àlejò bánà sà kọ́. Bìtù bá dì náwù. Àràdà kọ́kọ́ bánà sà. Ẹ̀mí mímọ́ wá.
Ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ tó wà.
Mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá. Wá ẹ̀mí mímọ́ wá.
Ọlọ́run.
Wá ẹ̀mí mímọ́ wá.
Let somebody shout hallelujah.
Hallelujah.
Let somebody shout hallelujah.
Shout hallelujah.
Hallelujah.
I want to bless God, the beginning and the end. He says, I am the Alpha and the Omega, the beginning and the end, the one who knows the end from the beginning. I worship him today. I started this thing. I just noticed that I could not sleep. So many nights I couldn't sleep. Then I started praying, God, what do you want me to do? He said I should start a life. I said I don't have money. He said I should start with me and my keyboardist. And I started at home. I used to do it every Friday. I will make sure me and my keyboardist. 9 p.m. every Friday we used to do it. Then somebody chatted me up and said, Prophet Onosanya, wherever you are, God bless you. That land that you have will favor you. I said, I don't have money. I cannot be. I hate, one thing I don't like doing is facing the camera. I can go and sing, but standing in front of camera and be singing, I really don't like it. I had to come out of my comfort zone to start that life at home every Friday by 9 p.m. Then Prophet Onosanya chatted me up and told me that he wants to buy data for the next Friday program. I was like, what? I don't know that this is how they used to do it though. He sent the money for the data. It did not stop there. Like 3 weeks later, he called me again and he said, oh, why can't you go to the studio? I said, I don't have money. He said, how much is it? He said, I should go and make inquiry. I was like, are you serious? I thought he was joking. He said, I should make inquiry. I called Mr. Dre and I gave him, shout out to Mr. Dre. He's laughing because he knows what has transpired. Then I called him and that was it. And you know, he sent me money. I was able to put more money to it, and today happened just like that. I want to bless God though.
Hallelujah.
Ẹni ò mọ bí mo ti ń bọ̀ lè dá mi lẹ́jọ́ ibi mo dé. I know where I'm coming from. I know where I am. And I'm so sure that God is taking me places.
Amen.
I want to thank Mary Sachs, Ẹ̀rí Ìyìn Olúwa. Thank you so much, soul sister. I don't call people soul sister like anyhow, anyhow. I have one soul sister, and you have added to the list of my soul sister. And so also, my wonderful sister here, Mary Alaka. Mary ti di méjì lọ́dọ̀ mi báyìí. Mary Sachs, Mary Adekola, God bless you, sister. See, thank you for facing the camera because she doesn't also like to face the camera just like me. Thank you so much. God bless you. I want to thank Toby behind the camera, Femi on the keyboard.
Hallelujah.
Brother Olomele, BJ, everybody, thank you so much. Mr. Dre, thank you for giving me this opportunity. God bless you. Okay, let Mama love. Please, we are going to continue doing this every last week of the month. It could be on Monday, it could be on Tuesday, it could be on Wednesday, Thursday. As Mr. Dre has the time, because I understand that he's a very busy person. As he gives me the time, I just know, I'm telling him now officially that every last week, it could be on Monday, any day that is free for you, just let me know so that we can come. God bless you. God bless everybody. I used to sign out like this. Olóhùn iyọ̀, mo dé, mo dé lóde tòní, orí mi àfiré,
Àfiré, àfiré lọ́jọ́ gbogbo.
God bless you.